Ọ̀kan nínú àwọn olólùfẹ́ wa lórí ìkànnì yìí, wọ́n pè mí ní àná wípé kí n bá wọn wá audio ọ̀rọ̀ tí ọ̀kan nínú àwọn ọmọ Barry torúkọ rẹ̀ ń jẹ́ Barry Tide, wípé kí n bá wọn wá audio ọ̀rọ̀ tó sọ nígbà náà lọ́hùn-ún wípé K1 De Ultimate, wípé àgbà alágbàfọ̀, pé aṣọ bàbá àwọn tí í ṣe Barrister òní K1 De Ultimate máa ń fọ̀ nígbà náà kó tó di wípé ó wá di ẹni tí ń kó irinṣẹ́ eléré lẹ́yìn bàbá àwọn tí í ṣe Barrister. Ó ní gẹ́gẹ́ bí bàbá àwọn ṣe pàtàn fún nìyẹn. Wọ́n dẹ̀ ní kí n bá wọn wá audio tí K1 De Ultimate tó ti fún Barry Tide lésì ọ̀rọ̀ tó sọ yẹn. Mo ṣèwádìí, mo sì rí, mo rí àwọn audio méjèèjì yẹn, òun ni wọ́n á fẹ́ mú wá fún yín tí mo sì fẹ́ kẹ́ ẹ gbọ́ láti bẹ̀rẹ̀ dópin. N ò gùn púpọ̀, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Kí ni èsì tí K1 De Ultimate, kí ni èsì tó fún Barry Tide lẹ́yìn tí Barry ti ṣe sọ wípé alágbàfọ̀ ni K1 De Ultimate ló fi bẹ̀rẹ̀ ìbáṣepọ̀ pẹ̀lú bàbá àwọn tí í ṣe Barrister nígbà náà lọ́hùn? Wọ́n á fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ audio méjèèjì.
Àwọn èèyàn máa ń sọ kinní kan wá nìyẹn, Wàsíù Àyìndé pákà ní pákà pákà.
Ká tó wá tẹ̀síwájú, kí n tó mú ohun tí mo mú wá lórí ètò lénìí gan, kí n tó mú wá fún yín.
Wàsíù Àyìndé ò ń ṣe pákà. A ló sọ fún wọn pé pákà ni. Yóò máa ń gba promotion lẹ́nu iṣẹ́ ni, alágbàfọ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Ìtàn tèmi gbọ́ lẹ́nu popsi mi nìyẹn nígbà tó wà láyé. Alágbàfọ̀ ni Wàsíù, àwọn aṣọ popsi mi náà máa ń fọ̀.
Bí Bàrímádé bá ní alágbàfọ̀ bàbá òun ni èmi, ṣé Núrù bàbá ẹ̀ àbí Síkírù? Torí Núrù ọ̀rẹ́ mi ni Núrù bàbá ẹ̀, bàbá tiẹ̀ Núrù tó jẹ́ àbúrò fún olóògbé Dr. Síkírù Àyìndé, ọ̀rẹ́ tèmi ni. Èmi dìde lórí bẹ́ẹ̀dì fún Ìyábọ̀ ìyá tiẹ̀, ìyàwó Núrù, nígbà tó ń bí àwọn ni. Bí ráìsì bá ń pàkúta kò tọ́ sẹ́nu aláàárù Mọ̀dínà. Ṣùgbọ́n ẹ̀rí nígbà míì wọ́n ní kọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi. Gbogbo ọmọkọ́mọ tó bá ti lanu gbàgà nítorí pé ó fẹ́ sọ̀rọ̀, tó wá sọ̀rọ̀ sí àgbàlagbà tó rò pé òun ń ṣe afẹ́ àbó òun ń ṣayé, kò ṣafẹ́ kò ṣayé. Ó sọ pé ìyá òun àti bàbá òun mọ́ ṣe rí rèé ni. Torí ọmọ tó wọn bá kọ́ nínú ilé, ìwà burúkú ló máa wù tó bá dé ta.
Mo lérò pé ẹ̀yin náà ti gbọ́ audio méjèèjì yẹn, ẹ ti gbọ́ bó ṣe lọ. Ìyẹn lábalábẹ̀ yẹn nìyẹn. Mo kàn mú wá gẹ́gẹ́ bí àwọn olólùfẹ́ wa bí wọ́n ṣe béèrè fún un ló jẹ́ kí n mú wá. Ibi tá a wá ń lọ lórí ètò gan-an nísànsán fún tòní, ó ní write-up kan tí mo bá pàdé lórí ẹ̀rọ ayélujára Facebook kọ́hún. Mo wá wò wípé ó yẹ kẹ́yìn lólùfẹ́ wa kẹ́yìn náà gbọ́, kó má jẹ́ èmi nìkan ni màá dà kà. Mo ti wá kà á, mo wá fẹ́ mú wá fún yín kẹ́yìn náà kẹ́ ẹ gbọ́, torí pé ẹ ti mọ̀ wá lórí ìkànnì yìí pé a kì í fẹ́ kétí yín ó di. Bọ́rọ̀ ṣe ń lọ, bí ṣe ń ṣẹlẹ̀, òun náà la máa mú wá fún yín. A sì máa ń fẹ́ kẹ́yìn lólùfẹ́ wa lórí ìkànnì yìí, kẹ́yìn náà fi èrò àti ìwòye tiyín kẹ́ ẹ fi hàn, kẹ́ ẹ gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ tàbí ṣẹlẹ̀ tó bá ń lọ láwùjọ. Torí pé mo máa ń sọ wípé ọgbọ́n ọgbọ́n báyìí lohun gbogbo ń kọ́ni. Ẹni yẹn tan ìmọ́lẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó tún ṣókùnkùn lágboolé fújì. Nígbà tó wá parí, lẹ́ni yẹn parí ọ̀rọ̀ rẹ̀ ńlẹ̀, ó wá gba àwọn ọ̀jẹ̀wẹ́wẹ́ olórin fújì láàkó yìí, ó gbà wọ́n nímọ̀ràn láti ṣe tó tọ́ àti tó yẹ kí ògo fújì kó má bàa wọmi, kó má bàa wọ̀ọ̀kùn.
Lágbàláyé. Bó lẹni yẹn ṣe kọ́, bó ló ṣe gbé kalẹ̀, kí n má pọ̀ lọ́rọ̀, ẹ jẹ́ kí n mú wá fún yín ká jọ gbọ́. Fuji music, a genre deeply rooted in the cultural tapestry of Nigeria, has a rich history that dates back several decades. This article aims to take fans and the general public down memory lane, tracing the origins of Fuji music, its key figures, and the leadership that has shaped its evolution. It is crucial to acknowledge and celebrate the pioneers who laid the foundation for these vibrant musical genres and correct any misconceptions that have arisen, especially among the younger generation. Fuji music emerged in the late 1960s and early 1970s, primarily within the Yoruba community of Nigeria. It was an evolution of the Were music, a traditional Islamic music genre played during the Ramadan season. Fuji music blended elements of Were, Apala, and Juju music to create a distinctive sound characterized by its energetic percussion, vibrant rhythms, and engaging call and response focus. The Pioneer. The genesis of Fuji music is closely tied to the name Alhaji Sikiru Ayinde Barrister, widely regarded as the creator and undisputed leader of Fuji music. Born on February 9, 1948, Barrister's innovation approach transformed Were music into Fuji, infusing it with modern instrumentation and dynamic stage performances. His impact on Fuji music was profound as he popularized the genre both within Nigeria and internationally, earning a loyal fanbase that spans generations. Following the death of Barrister in 2010, the mantle of leadership within Fuji music has often been a topic of discussion. Alhaji Kollington Ayinla, another prominent figure in the Fuji music scene, is widely acknowledged as the current leader. Kollington, known for his unique style and powerful lyrics, played a significant role in shaping Fuji music alongside Barrister. His contributions to the genre are invaluable, and it is essential to recognize his position and influence within the Fuji community. In recent times, there has been a growing trend among younger Fuji artists and fans, often referred to as the Indomie generation, to overlook the contributions of foundational figures like Kollington Ayinla. Some have even begun to lay claims to titles and positions that rightfully belong to the pioneers of Fuji music. This publication seeks to correct these misconceptions and ensure that due credit is given where it is deserved. Kollington Ayinla, as the rightful heir to the leadership of Fuji music, deserves respect and recognition. While it is important to acknowledge the contributions of emerging artists, it should never come at the expense of those who paved the way for Fuji music to flourish. The legacy of pioneers like Barrister and Kollington must be preserved and celebrated, not overshadowed by contemporary claims.
It is imperative for the younger generation to be educated about the history and origins of Fuji music, understanding the genre's roots, the sacrifices and innovations of its pioneers, and the cultural significance it holds will foster a greater appreciation and respect for Fuji music. This knowledge will ensure that the legacy of Fuji music remains intact and that its leadership is rightfully honored. Fuji music is more than just a genre, it is a cultural treasure that embodies the spirit and resilience of the Nigerian people. By acknowledging and celebrating the pioneers who created and shaped Fuji music, we preserve its rich history and ensure that future generations understand and respect its origins. As we look to the future of Fuji music, let us remember the words of Barrister and Kollington, who through their artistry have left an indelible mark on the world of music. Late Sikiru Ayinde Barrister is the authentic Fuji creator. Is authentic Fuji man. Let us always remember where it all began. Mo lérò pé ẹ̀yin náà ti gbọ́ àgbékalẹ̀, àtúpalẹ̀ ọ̀rọ̀, àtúpalẹ̀ ìtàn tí ẹni yẹn kọ. Bó ṣe kọ gẹ́lẹ́, òun náà ni mo mú wá fún yín. Kò sáyọkúrò ńbẹ̀, kò sì sí àfikún kankan ńbẹ̀. Bó ṣe gbé kalẹ̀, òun náà ni mo mú wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ yẹn. Pẹ̀lú àlàyé tẹ́ni yìí wá ṣe àti àtúpalẹ̀ tó ṣe nípa orin fújì, bí orin fújì ṣe bẹ̀rẹ̀, bó ṣe di ìtẹ̀wọ́gbà débi tó dé lónìí, tó wá di agbádá tó ní kálukú wá ń dá tiẹ̀, tó di oko tí oníkálukú wá ṣe kí ni o, tó wá ń ká èso tiẹ̀ ńbẹ̀. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan tẹ́ ń wò wá, tẹ́ dẹ̀ ń gbọ́ wá, kí lẹ rí sí àlàyé ẹni yìí? Ojú wo lẹ fi wo àtúpalẹ̀ tẹ́ni yìí ṣe? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Ṣùgbọ́n o, ẹ má gbàgbé pé mo máa ń sọ wípé oníkálukú ló lẹ́tọ̀ọ́ láti fi ìwòye àti èrò tiẹ̀ hàn lórí ìṣẹ̀lẹ̀ tàbí lórí ọ̀rọ̀ tó bá ń lọ láwùjọ. Mo sì fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé èrò kì í papọ̀, ìwòye kì í papọ̀, ojú ọ̀tọ̀ọ̀tọ̀, làákàyè ọ̀tọ̀ọ̀tọ̀ ni la fi máa ń gbé ọ̀rọ̀ tàbí ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ láwùjọ. Kì í ṣe dandan kí èrò tèmi kó papọ̀ mọ́ tiyín, kì í ṣe dandan kí èrò tiyín kó papọ̀ mọ́ tẹlòmíì, torí pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni ojú tá a fi máa ń wo ọ̀rọ̀. Ìlú gángan sì ni ọ̀rọ̀ tàbí ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ láwùjọ. Ó lè kọjú sẹ́nìkan kó kọ̀yìn sẹ́lòmíì. Bó ṣe rí nìyẹn, bọ́lọ́run ṣe dálé ayé nìyẹn. Tẹ́ bá fẹ́ fi ìwòye àti èrò tiyín, tẹ́ bá fẹ́ fi hàn gẹ́gẹ́ bí àríwísí yín láàyè comment nísàlẹ̀ fídíò yìí, ẹ gbé kalẹ̀ lọ́nà tí kò ní tàbùkù ẹ̀tọ́ tẹ́lòmíì náà ní lábẹ́ òfin, tí ò ní tàbùkù ẹnikẹ́ni. Ẹ má jẹ́ kí a sọ̀rọ̀ èbú, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ bí èpè, ẹ jẹ́ ká gbé èrò wa àti àlàyé wa kalẹ̀ ní tẹ́lòmíì ó lè kà. Mo sì fẹ́ kẹ́ ẹ jẹ́ ká ṣe nìyẹn. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Àyè comment òun náà ni ẹ fi èrò àti ìwòye tiyín sí, tàbí kẹ́ ẹ pè mí live and direct lójú òpó tó wà lójú móhùnmáwòrán yín yẹn. Ẹ fi ṣọwọ́ sí wa, màá kà á, màá sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe tẹ́lẹ̀, ẹ bá ní subscribe sórí ìkànnì yìí, ẹ bá ní tan notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ sì bá ní pín, ẹ bá ní share rẹ̀ sórí àwọn social media platform yín, Facebook, Instagram, TikTok, Oríṣiríṣi àwọn social media platform tẹ́ bá ń lò kó lè káàkiri àgbáláyé. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá.